Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hey, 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 Mohbad, rest in peace. Yeah, for pressure. Eh? Eh? Street orientation. Eh? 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 What's up, Papa? Man, this I just think about Mohbad, man. We all remember Mohbad. Just remember Mohbad. Remember Mohbad. Today is 10 of September, 2 years now. The last concept tí Mohbad tó ṣe kó tó kú. And today, we are still clamoring for justice for Mohbad. Hmm? We still clamoring for justice for Mohbad. Ah, Nigeria. May Nigeria never happen to you guys, man. Right? Papa? May Nigeria never happen to any one of us. Nigeria, my country. Nigeria, my country. 2 years. 2 years. The people in that house, those people that supposed to be the first suspect, they walking around the street, they partied, business going as usual, empowering them, all because of what? Eh? Cross captain. 2 years now, no justice, no traces of justice, no traces of justice for Mohbad. Ayọ̀míkún, Nigeria, my country. That country, me, I just go to that country, have fun, chill, and get the hell out there. Ọmọ, ẹni tó bá kú ní títí ẹ gbé. Know this, know this, and know it right. Ìwọ tó bá kú ní Nàìjíríà, ìwọ ní títí ẹ gbé. That country is a mess. Nobody, everybody in that country, they are all criminal. Gbogbo ẹnu mo fi sọ, Fọlákẹ́, mo kí ìyá mi, Adélóye. Everybody in that country, they are all criminal. I've been to Nigeria many, many times, and I studied them very well. Everybody, they be criminal. Everybody, they are all criminal. Everybody, everybody. You see, I'm only here to talk about justice for Mohbad. Ẹ̀yin tẹ́ ń jà fún bàbá Mohbad, kudos to you. Kudos to you. Those of you fighting for Baba Mohbad. Look, little mo lè blame mine. It's only little I can blame him because at the end of the day, òun ló lose ọmọ ẹ̀. Odibela, how are you? At the end of the day, òun ló lose ọmọ ẹ̀. So, I can only sympathize with him just a little. Other than that, this is what I believe. In that country, kò sẹ́ni tí owó ò lè rà ní Nàìjíríà. Èmi ò ṣe criminal. I am not a criminal. I'm not a criminal. This Mohbad case, ó jẹ́ kí n tún wá believe more wípé ohun tí owó bá ṣe tì ní Nàìjíríà, kò sí ohun tí owó ò lè ṣe ní Nàìjíríà. Àwọn tí ò mọ̀ ìyà, tí wọ́n ń sùn, tí wọ́n ń jí, tí wọ́n ń jẹun, tí wọ́n ń san bill wọn one way or the other, they can never understand the situation in Nigeria. And this is the reason why I said that Baba Mohbad, I can only blame him just a little. A little. The whole thing is tiring. I don't understand. Mi ò lè process it. Tolani, welcome on board. Welcome on board, our own special adviser. Mi ò mọ bí mo ṣe lè process it. As in, bàbá tọ́mọ ẹ kú. Ọmọ, the whole thing is, mi ò lè pè ní movie. I don't pray for such a thing to happen to any one of us. I don't pray for such a thing to happen to any one of us. So we're not gonna feel, you know, how it feel like. But from what we know is that Margarito, that's Margarito, say hello to all of them.
Hello.
Margarito saying hello. Margarito saying hello to all my fans around the globe. That's Margarito, the doctors, the engineer, mechanics, technician, body work, rewiring, tire.
Yeah.
This motherfucker can do anything on a truck and a car. Rotimi, mo ní kó wá bá Margarito. This guy will fix anything fixable. Anything fixable, that guy will fix it. Trust me. I don't care. Tí mọ́tò mi bá break down sí California, I will just call them, just whatever, ẹ kàn bá mi fix ẹ̀ kó gbé mi dé Maryland. Tó bá ti dọ́dọ̀ doctor ẹ̀, this is Margarito way. We get on top of it. And I'm always have a confidence. No matter what happened to my truck, whoever work on it, tí ó bá ti dọ́dọ̀ Margarito, I'm not comfortable. So that guy is witchcraft, ni. But that's Margarito. Now, let me get back to what I was talking about. Let's put it on the table. Today is 10 of September 2025. Make it 2 years. 2 years now. 2 years tí Mohbad ṣe last concept. Meaning 2 years that this guy is in the public. Everybody cheering him up. He was out there in Ikorodu entertaining everybody. This guy That day, that night, fun and whatever. And he never knew that he was going home to go and buy. I'm not going to ask any one of us to put ourselves in his shoe. But just imagine this guy 2 years ago, today, 2 years ago, the guy was on top of that arena singing. Mo sọ pé ó ti wà high, àti wà high ìjọ yẹn. But then the goal was to entertain the audience. But he never knew 24 hours later or 48 hours later, ó di bye bye. He never knew that. He never knew that. So, but here's the point. From all of the evidence tí wọ́n ti acquire from left and right, from the talk, from the family, friends, colleague, drivers, witness, and all that. From all of their talk, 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 talk in the last 2 years, and yet we cannot still pin down or point down that, okay, this is the lead. This is where we need to look into. This is where we need to take action. This is where we need to, like, do some grilling and, like, deep. I don't get it. Rachel, welcome on board, my dear Showa. You know, I don't get it. I don't get it. Nigeria. Look, my country, Nigeria. You, the government, Babajide Sanwo-Olu government, APC government, law enforcement. Let me keep it honest with you. On this one, ṣe eré o. Let's call it how we supposed to call it. On this one, ìjọba Sanwó-Olú ò ṣe eré o. À ń wí síbẹ̀ ká kú síbẹ̀. Because I know for fact, if this happened to any of you guys, children, bẹ́ẹ̀ ṣe handle ọ̀rọ̀ Mohbad kọ́ lẹ ṣe máa handle ẹ̀ yìí o. 2 years now, 2 years now, a ní any lead or ibi tá a lè kọrí sí, a mọ ibi tá a lè wò pé okay, this is the direction. Àwa tá wà ní public, tá a ṣe law enforcement, tá a sì nínú gbogbo kíní yín, we can pinpoint that this is the lead. Like, seriously, this is where we supposed to look at. Hold on. Mo fẹ́ wo mọ́tò mi, bàbá yẹn ti parí iṣẹ́, mo fẹ́ wo bí everything look good. Yeah, that boy look good. It look good. It's coming. Yeah, my truck is looking good. Right. So, like I was saying, now, bàbá yìí wọ́n ní wọ́n délé. Baby mama or what do you call it? Baby mama ní máa pè é àbí wife yẹn lè máa pè, whatever you want to call it. Ó wà ń bẹ̀. Àbúrò wà ń bẹ̀. Uncle ẹ̀ ó wà ń bẹ̀. Friends wọ́n wà ń bẹ̀. Àwọn colleague tó lọ kọrin wọ́n wà ń bẹ̀. Ìjọba Sanwó-Olú, ẹ gbé wọn people kẹ́ lọ tì wọ́n mọ́lé. Side okay, kẹ́ lọ interrogate wọn, like, seriously, like, what is going on? We need a better explanation of what happened In the house, not outside, in the house. Ẹ wá fẹ́ gbé gbogbo ẹ̀, ẹ fẹ́ gbé lé nurse. Nurse tàti mọ̀ wípé kò ní ṣẹ̀wọ̀n. Meanwhile, ẹ ti promise nurse ní owó, ẹ ní gbé sí jail, ẹ kàn máa lọ gbé sí yàrá kan tó máa jàmàlà, wọ́n máa jẹ yán, wọ́n máa jẹ jollof rice. Right? Ìjọba Sanwó-Olú, ẹ ṣe eré o. Ìtẹ́ ṣe yìí, Ọlọ́run máa bí yín. Good. We gotta make sure it's not leaking. No, I gotta make sure it's not leaking back. Huh? Sometimes the air go down. Okay, good. Oh, my truck is good now. Woo! I gotta go and make money. Yeah, good job. Good job, Papa. Good job. Yeah, sure. Yeah, truck yẹn lọ bàjẹ́ in Florida ní over the weekend. Oh, no, kí lè ní Wednesday? Yes, that was over the weekend. Anyway, so Baba Mohbad, mi ò lè sọ̀rọ̀ sí yín, Baba Mohbad, because first of all, ẹ̀yin lọmọ yín kú, ẹ̀yin lọmọ yín kú. Kò tẹ̀ ní night ẹni tó ti ń ṣó tó ń dárò ọmọ ẹ̀ tẹ́lẹ̀, kéèyàn tó sọ pé òun tún sọ̀rọ̀ sí. But Baba Mohbad, tó bá pẹ́ yín mọ̀ pé bó ṣe fẹ́ kó rí lélẹ̀, kò yẹ kẹ́ gbé everybody sí 2 years of sleepless night, sleepless night for 2 years, Baba Mohbad. You know what I don't like about you, Baba Mohbad? What I don't like about you, Baba Mohbad? Despite wípé truly, truly, you appear as if someone that actually looking for justice for your son in one of your characters. You do look like someone that actually seeking for that justice for your son. One part of your appearance show that. Day and night going to court, interview, talking, acting like yes, something actually hit you. Even though at first you don't know the fact wípé ọmọ tẹbí sáà lọmọ tẹbí. Ẹ mọ̀ pé sáà lọmọ tẹbí. Part of the reason why you actually let it go the way it went first time. You don't know. But later when you now realize pé ọmọ tẹbí ògo ni, ìmọ́lẹ̀, ìràwọ̀ ni, ẹ̀bùn. Tẹ́ wá realize, ẹ dẹ̀ mọ̀ nǹkan tó wà nílẹ̀, tó ẹ mọ̀ nǹkan tó wà lórí table, ẹ gbọ́ owó yẹn, mọ nọ́mbà, ẹ ti gbọ́ nọ́mbà owó yẹn, wọ́n ti bá yín spell out owó tó wà nílẹ̀ lórí table. Ẹ kárí owó yẹn sórí, ẹ kárí owó yẹn sórí, owó yẹn wọ̀ yín lójú, owó yẹn ranjú mọ́ yín gidi gan. Ẹ imagine orú owó yẹn kó lè ever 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 ṣẹlẹ̀ sí yín. Do you understand? Ẹ lè ever ẹ imagine. I mean, look at your years of doing carpentry work. Ẹ wọ ọdún tẹ̀sí fi ṣe iṣẹ́ carpenter for many years. You never imagine pé million máa wọ account yín. Ẹ kàn máa fetí gbọ́ ni, but pé actually ẹ máa mí nínú million. Ẹ imagine ẹ, ẹ imagine ẹ. Bó tí wàá ṣẹlẹ̀ báyìí, ó yẹ ká wá wò pé òkè àgbàlagbà níyẹn, ìṣọmọ kékeré mọ́, àgbàlagbà ní tẹ bá ráàánú Ọlọ́run gbà, Ẹ bá rógo Ọlọ́run, tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yín, òun lè máa lo another year tẹ́tí lò láyé, ẹ máa tún lò another one. Tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yín ni. Tọ́lọ́run bá dẹ̀ nífẹ̀ẹ́ yín náà, tẹ́ bá fẹ́ lo another year tẹ́tí lò láyé, tẹ́ bá fẹ́ lo another one, energy tẹ́ nígbà yẹn, tẹ́ ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lè ní energy yẹn mọ́ in the next year tẹ́ fẹ́ lò. Ẹ lè ní energy yẹn. Gbogbo fàájì tẹ́ ti ń ṣe bọ̀, ẹ lè ṣorú fàájì yẹn mọ́ bàbá. Ẹ wá ronú pé ọmọ tẹ́ bí tó jọ́ Ọlọ́run ní tí wọ́n pa wọ́n yín lọ́wọ́, torí wọ́n pa ni kò kú, wọ́n pa. Ẹ wá wò pé kí ni nǹkan tẹ́ lè ṣe sílẹ̀ àti bàbá pé ok, mo fẹ́ gbẹ́mí mi sílẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ mi, mo fẹ́ mọ kó tó pa ọmọ mi, mo fẹ́ mẹ́ni tó pa, mo fẹ́ mẹ́ni tó wà nídìí ẹ̀. Ẹ wá ń behave bẹ́ẹ̀ ni pé ti arrive. Bàbá Mohbad, wọ́n wá forúkọ ọmọ yín pé yín, ọmọ yín tó sí láyé mọ́, ọmọ yín tó wà níbì kan nínú freezer, wọ́n wá forúkọ ọmọ yẹn pè yín, ẹ̀yin náà wá ń rìn, ẹ̀ ń forúkọ ọmọ yín ṣọlá. Bàbá, ẹ̀ ká sọ bóyá kó ṣe sọ o, bóyá yín èèyàn máa ń forúkọ bàbá yàn yangàn ni. Èmi ò gbọ́ bí tí èèyàn ti ń forúkọ ọmọ ẹ̀ yangàn. Orúkọ ọmọ yín lẹ́yìn ń lò láyé fi ń mọ̀ yín náà, ayé fi ń gbọ́ yín, pípọ́ ọmọ yín ló ń lo orúkọ yín. Ìyẹn ló wá gbé sórí, ìyẹn ló wọ̀ yín lára, ìyẹn ló wọ̀ yín lójú. Ẹ wá ronú bóyá kẹ́ ṣe ronú mọ́. Ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe, but ẹ kọ̀, ẹ wá ṣe. Ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ mọ̀ bí tó yẹ kẹ́ lọ, ẹ mọ̀ ìrìn tó yẹ kẹ́ rìn, ṣùgbọ́n nítorí wípé ẹ wọ́n ní nǹkan ẹni òun di méjì kó ṣe gbàkọ̀bàkan, òwe tẹ́ ẹ̀ ń pa yẹn lórí ọmọ tẹ́ ẹ̀ tún lè bí orú ẹ̀ mọ̀ kẹ́ tó kú. Tẹ́ bá tẹ̀ wá bí orú ẹ̀ míì pẹ̀tẹ́ Ọlọ́run tó wá ṣe pé ẹ tún bógo míì nílé yín. Ẹ jọ, ẹ̀mí wo lẹ fẹ́ fi jẹun ọmọ tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bí? Ẹ̀mí wo ló wà níwájú yín tẹ́ fẹ́ fi jẹ́? Bàbá Mohbad, ẹ wo àwọn tó pé wọ́n ṣiṣẹ́ láàárọ̀ lọ́sàn-án, tí wọ́n ń jà fún yín, tí wọ́n ń pariwo, tí wọ́n ń pèjọba, tí wọ́n ń dúró tì yín, tí wọ́n ń dá owó tí wọ́n rí ní òtútù. Ẹlòmíì máa kàn ṣe overtime, òkè jẹ́ ìṣe overtime, jẹ́ kí lọ ṣe extra day tó ní wọ́n fẹ́. Èmi ò bá yín, èmi ò contribute o. Bàbá, èmi ò contribute torí èmi ò ń dáwó ẹlẹ́yà. Ẹ má bínú ẹ̀yin tẹ́ dáwó o. Fẹ́ rí aago mélòó ló lù yìí? Ilé mẹkáníìkì mo wà, àtàárọ̀ mo ti wà mí báyìí. Ẹ ẹ expect ewúrẹ́ mi tó pé mo ń wá ní máyà, màá drive hours of hours of hours, kó yẹ pé bàbá Mohbad máa wá dá owó mi fún. Èmi ò dá, èmi ò ń dówó òṣì o. Owó tó bá make sense, èmi ò ń dá o, èmi ò ń dá owó òṣì. But ẹ̀yin tẹ́ dá, glory àbí more blessing to your pocket, kò sí wàhálà. Ọlọ́run bó àṣírí yín, mo ẹ̀kọ́ Ọlọ́run àti replace ẹ̀ láyé mọ́ iye ṣó ti yé yín. Èmi ò ń dáwó òṣì o, ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin tẹ́ dáwó. Mi sọ pé owó òṣì lẹ dá o, but ẹ yẹ̀ wò ó. Bàtà bá lọ ń kó mílíọ̀n fún bàbá Mohbad, mílíọ̀n, bàbá tí ò rí mílíọ̀n lákàntì ẹ̀ rí, sorry to say o bàbá mi ò èmi ò pé ẹ kàn ń fetí gbọ́ ni, ẹ dìímú rí kò wà ní àkáǹtì yín rí. Ẹ wá ń gbójú sí kámẹ́rà, ẹ̀yin lè gbójú sí kámẹ́rà. Ọmọ ṣẹ́rídà audacity pé ó yẹ kó máa pè yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè tẹ́lẹ̀ torí pé tí wàá arrive pẹ̀lú millions of naira, ó yẹ kó wá máa pè yín.
Pàtí mo wo show yín lánàá tí mo ń gbọ́, mo kàn pé bàbá Mohbad, ṣẹ́jọ́ yín wá ni, ẹjọ́ yín kọ̀nà tó rà rí fídíò yín gbà yẹn nígbà tó ọmọ yín kú. Ẹ mọ̀ kọ́tẹ́ complain gbà yẹn ni. Ẹ wo lé mi bó ṣe rí, ẹ wo window mi bó ṣe rí, ẹ wo bẹ́ẹ̀dì mi bó ṣe rí, ẹ wo ibi tí mò ń gbé, kí lẹ máa ń complain? Ṣe rántí ṣàbẹ̀ rántí fídíò yẹn? Ẹ rántí bá ṣe complain pé ẹ wo bí tẹ́ ẹ̀ ń gbé, ẹ wo bí tí bẹ́ẹ̀dì yín ṣe rí? Bọ́ nísìnyí ẹ wá ti di arrival. Pàtàkì náà ti fún lọ́ọ̀yà ní 20 something million like you said. Million yẹn, million is not some. Baba Mohbad ó ti ń wẹ̀ nínú millions of naira. Òye yín, ẹ̀yin náà ó bẹ ṣe ń, because mo rántí fídíò yín 2 years ago. Èmi sì mo ṣe rántí fídíò yẹn o. Ẹ dúdú gan, body yín ò fresh, irun punk tẹ̀gẹ̀ sórí yẹn kò ga sórí ni. Mo rí bẹ́ẹ̀ ṣe rí gan, ẹgbẹ́ gan o, body yín ò smooth rárá. But ní ìṣẹ́ tí wàá gbádá, body ti ń look fresh, ojú yín gan ti ń look fresh, ẹ ti ń lo mọ́tò tó make sense. Kò yé yín, Bàbá Mohbad? Ẹ̀yin ẹ wo bẹ́ẹ̀ ṣe rí ní last 2 years compare sí bẹ́ẹ̀ ṣe rí nísìnyí. Ọlá ọmọ yín lẹ́yìn jẹun pé àwọn kan ló dúró tì, àwọn kan ló gbé yín débẹ̀, àwọn kan ló dúró tì, àwọn kan ló gbé yín débẹ̀. Bàbá Mohbad, àwọn tó dúró tì yín, tó gbé yín débẹ̀ yẹn, tó ò bá sí nínú ayé yín, tó ò fi yín lọ́kàn balẹ̀ pé ẹ wá, Bàbá Mohbad, ẹ máa lọ sẹ́, àwa ń tẹ̀lé yín, ẹnu ọmọ ogun. Bàbá Mohbad, táwọn yẹn ò bá dúró tì yín in the last 2 years, ṣé mọ̀ pé àwọn àjẹkọ̀ wà lórí Facebook, wọ́n ready láti jẹ yín, wọ́n máa jẹ yín. Bẹ́ẹ̀ ṣe gbẹ́ 2 years ago yẹn, kò ní sí blood tó máa flow lára yín, bàbá Mohbad. But wọ́n ti gbá yín léyìn gan o. Ah! Bàtí mo wo GoFund yín tán ní 100 million ó ń run nínú àkáǹtì yín, ₦100 million. Bàbá Mohbad, ẹ ti ń minu, ẹ ti ń wẹ̀, ẹ ti ń sweat, ẹ ti ń swim nínú millions, bàbá Mohbad. Ṣé tí ò bá sọ̀wọ́n tó dúró tì yín yẹn, ṣẹ́yìn fi pẹ̀lú ìjàjà tó wà ńlẹ̀ yìí ni? Àwọn tó wá jàjà yẹn fún yín, tó dúró tì yín láàárọ̀ lọ́sàn-án, mi sọ wọn tó pé wọ́n make owó lórí ọmọ yín o. Mi sọ wọn tó ń dúró pé àwọn náà kàn ṣe show láti make owó lórí ọmọ yín gbọ́dọ̀ pé wọ́n fi time wọn sílẹ̀, wọ́n pariwo lọ́sàn-án láàárọ̀, wọ́n fi everything wọ́n fi ń jà fún yín, bàbá Mohbad. Wọn ò wo kó tó máa ṣẹlẹ̀ sí wọn. Bàbá Mohbad, ẹ máa lo language kan, mo ti ń wọ́ọ̀ṣì láti early this year. Ẹ lo language yẹn, ẹ kí mi burst bubble yín, bàbá Mohbad. Fọlọ́ bá jẹ́ tọ̀rọ̀ tèèyàn yẹn, ó yẹ kí ọmọ pé ọ̀rọ̀ yìí mi lọ̀rọ̀ yín bá wí. Mo lè fi pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ fún ara ẹ kọ bí ara sọ̀rọ̀ yẹn, torí mo kọ èmi kọ̀ dà yín nù. Mo ti bẹ̀ fún yín láti pàtó mo ti bá yín sọ̀rọ̀ gbà yẹn, tí èmi ẹ ti pè Bukky pé Bukky wá máa yìí ò wá justice o. Instagram fúnra Ọlọ́run tá rí jẹ̀ṣẹ̀ mi di mi o. Èmi ti rí tó ń gbà yẹn pé bàbá, bàbá, you are into something. Báyìí èmi dẹ̀ pé Bukky, that was last year. Ṣé last year ni gan? But last year or late last year, if not 2 years ago gan. Last year ni, it was last year. Gbà tí mo ti rí yín gbà yẹn, tí mo ti bá yín sọ̀rọ̀, tí mo dẹ̀ gbọ́ ọ̀kọ̀ọ̀kan wá fún yín, tí pé bàbá gbà bẹ́ẹ̀, gbà bí gbà bí ẹ sọ pé ó tì pé lọ́ọ̀yà yìí ni. Mo mọ̀ pé wà into something, ẹ ti wà into contract. Ẹ̀yin náà la gbọ́ wípé láti Ògúnfe ẹ lọ sign contract pẹ̀lú láti Ògúnfe láti ń promote yín. Mo kàn pé this is nonsense, but Bukky ò gbọ́, Bukky ò ríran débẹ̀ yẹn. Bukky ò gbọ́, Bukky ò ríran débẹ̀. Bàbá tó lọ sign contract pẹ̀lú láti, mo kàn pé gbogbo tá à ń sọ yìí, gbogbo promotion àwọn tó ń promote yẹn Nàìjíríà, láti ló tún kù tẹ́fẹ́ máa lọ sign contract. Mo tó pé bàbá yóò serious, bàbá yẹn ń wá fame gidi gan. Ẹ máa ń pèdè kan, èdè tó máa ń pè ní wípé mo lè pọ̀rọ̀ yẹn, àwọn tó ń báwí, àwọn tẹ́ ń sọ̀rọ̀ yẹn fún, wọ́n mọra wọn.
Wọ́n kàn ń gbé sára.